Let me tell you a story about a naughty and romantic man.
Ìwọ ni iyọ̀ ayé mi.
Ẹni bí ọkàn mi.
Ìwọ ni mọ́lẹ̀ mi.
Odógún mi. Odógún pàràrà.
Bẹ́wàjì sọ pé ó ká ẹ pẹ̀lú ọkọ ẹ̀.
You know what?
I reach. I reach. Kò dẹ̀ ní dá fún ẹ.
Mo ní mo rí ẹsẹ̀ tó tẹ ẹ̀jẹ̀ mọ́lẹ̀ wọlé. Ṣé kìí ṣe pélé ẹlẹ́jẹ̀ làwà yìí ṣá?
What both of you said when I told you I saw blood footprints on the floor. That's the same thing these people are saying.
Or should we call this a coincidence?
Àwọn ẹ̀dá tí mo sọ fún yín pé mo rí lójú àlá, irú ẹ̀dá wo ni wọ́n?
Ẹ̀dá abàmì ni wọ́n.
Ìwọ ni púpọ̀.
Ah! You must not die.
Wọ́n exist.
Babe, what are you even saying? Gbogbo ilé bẹ̀rẹ̀ sí ní mì.
Àtàkùrẹ́ àtàkùrẹ́. Àtàkùrẹ́. Àgbẹ̀sì báyìí lọ́mọdé gbèjì ẹlẹ́rà. Àtàkùrẹ́.
Ìbàbá jọ, jọ, ìbàbá jọ, òrìṣà jọ fún mi, jọ fún mi, ìbàbá jọ, jọ, ìbàbá jọ, jọ fún mi òrìṣà. Ọmọ àríjọ, àríjọ ṣe bí ọba, ó ń fagbára ijó dání lọ́lá. Òrìṣà ijó afúnilómìnira. Jọ̀wọ́ dákun má padà lẹ́yìn wá. Agbára ìwòsàn tí mo ní lára dá, tí ń sọ̀lú dẹ̀rọ̀, tí mọ́kàn balẹ̀. Ẹni fojú dòrìṣà ijó, àwòwáwò, àwòwáwò, àwòwáwò. Ṣé fún mi o, òrìṣà ijó. Òrìṣà jọ fún mi, jọ fún mi o. Jọ fún mi, òrìṣà ijó. Bàbá jọ. Bàbá jọ
Jó, ọmọ àríjó ṣe bí ọba. Ìwọ ló kàn báyìí o.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ dìde o, torí tábọ́ bá ti kàn yín báyìí lẹ máa mọ̀ pé ẹni tètè jì. Kíni kíni ẹ fi ọ̀rọ̀ mi ẹ fi ṣèrànràn àbí? Ó dáa.
Iyì! Iyì! Ṣé lọ́mọ yìí dá omi sí mi lára ṣá? Iyì, bọ́ síbí o! Bọ́ síbí o!
Iyì, kí ni nǹkan tó máa ń ṣe ẹ́? Máa máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, wàá máa ṣe jìkà báyìí, wàá máa ṣe jìkà báyìí. Ṣé o fẹ́ kí jìkà yẹn kó jábọ́ níbi tó wà ní? Èmi mo bí ẹ̀mí nìyá ẹ̀. Ah ah. Ó ń wà bí ọmọ tí ò lẹ́kọ̀ọ́.
Ẹ káàárọ̀ màámi.
Ọkọ mi, káàárọ̀. Ṣé dáadáa la jí?
Dáadáa ni.
Ṣé o sùn dáadáa? Mo ti rí ẹ bẹ́ẹ̀ nà.
Ẹ màámi, mo fẹ́ sáré yọjú sí bàbá Àmọ̀yé.
Bàbá Àmọ̀yé? Ṣé kò sí?
Ẹ kò sí, ó kàn ṣe pàtàkì kí n rí wọn ni.
Ṣé o ti ń rò tẹ́lẹ̀ ni?
Ẹ kì í ṣe pé mo ti ń rò ó, mo ṣẹ̀rú náà ni, ṣùgbọ́n ó ṣe pàtàkì kí n lọ sáré rí wọn.
Ó dá ọkọ mi, má pẹ́.
Ó dáa.
Bá mi kí wọn.
Má kí wọn.
Káre o, ọmọ olóríire.
Ó ga o.
Èwo ló ga ń bo ló ga dé o?
Mọ́mí, ó ṣe jẹ́ pé ìgbà tí abọ́ bá ti kọ ẹ̀gbọ́n mi ló máa mọ̀ pé àwọn fẹ́ lọ síbì kan.
Ṣé wàá lè gbẹnu ẹ̀ dákẹ́ ṣá? Ló ń ṣapá báyìí, ló ń ju apá báyìí. Ìgbà tí wọ́n bá ti kọ ẹ̀gbọ́n ẹ̀ ló máa sọ pé òun fẹ́ jáde lẹ́nu ẹ̀ sẹ́gbọ́n ẹ̀. Ṣé wo ò rántí pé wájú ló ń ṣíwájú kípàkọ́ tó tẹ̀lé ni? Ẹ̀gbọ́n ẹ̀ ni tí ò bá pè ẹ́ wá sílé ayé ò lè ríbi dúró sí. Ọdún 4 ló gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé ìjọba ní kí mi wá ṣe ẹrú kú ni?
Ọ̀dà fara ẹ̀ balẹ̀, tó bá jókòó tó ṣọwọ́ báyìí tó ní iyì wọ ni kó lọ máa ṣe gbogbo iṣẹ́ ilé, kò sí ní tó fẹ́ ṣe sí. Ẹ̀gbọ́n ẹ̀ ni aṣíwájú ẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ ni.
Màmí, ẹ̀yin lẹ píṣẹ́ fún wa o, ẹ̀yin lẹ píṣẹ́ fún wa o, kò yẹ kó máa rí báyìí o.
Ọ̀dà abọ́ tó ń sọ̀rọ̀ ń pẹ́ ń bolo wà.
Ẹ wọ́n wà lẹ́kùlé o, tó bá ti dé wọn máa lọ fọ̀ nǹkan wọn tó bá ti dé.
Iyì ọ̀gá ilé iṣẹ́ tó mọ̀ọ́ṣẹ́ pín, wo mi dáadáa. Tó bá jẹ́ pé èmi nìyá ẹ̀, ṣé orí ojú tí mo dì í kí n tó là á, kó o ti kọjá sẹ́ǹkùnlé kó o lọ fọ abọ́ yẹn kó o tún wà nù kó gbẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Màmí.
Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà tí n bá sọ̀rọ̀ yìí fún yín, ẹ kì í sọ nǹkan kan, ẹ̀rín lẹ máa ń rìn?
Káàrí ọmọ mi, àsìkò ètò ń gbà náà ni. Ní báyìí àsìkò ti tó, èsì sì ti wà. Ó rí torí gbogbo àmì tó ń rí débi àlá, ó ń sọ fún wa pé ọjọ́ ti súnmọ́ ni.
Ọjọ́ ti súnmọ́. Bàbá àgbà, amọ̀yé ayé, ẹ tí dá mi lóhùn ní gbogbo nǹkan tí mò ń béèrè. Kí ló dé tí mo fi ń lá àlá yìí?
Àti pé ta ni mò ń rí lójú àlá mi? Ẹ̀yin náà lẹ ní tọ́rọ̀ bá rúni lójú, ẹ̀yin àgbà náà la máa ń sá wá bá. Ẹ má fi nǹkan kan pamọ́ fún mi. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Tó tó ṣe bí òwe níwájú yín.
Ọ̀pá mi, Adé yìí, ọ̀pá mi. Wọn ò fi ọ̀rọ̀ pamọ́ fún ọ nítorí pé ẹni àmì ńlá nìwọ náà. Àsìkò ti tó fún wọ gan-an láti mọ ẹni tó o ṣe gangan. Ìdí nìyí tí mo sọ bẹ́ẹ̀. Dákun ọmọ mi, sọ ọmọ nípa òòṣà Gbàǹbájó?
Mo ti gbọ́ nípa ẹ̀ tó fi débi ijó ẹ̀rín àti ẹ̀wà jó.
Ọ̀ka yìí, àrọ́bá sì ní bàbá àtàn. Orí Ìgbàǹbájó tó bá ti lọ, a máa fi àmì lẹ̀ kí ìṣe rẹ̀ ó má bàa parun. Ní nǹkan bíi 50 ọdún sẹ́yìn tí Gbàǹbájó lọ, ó fẹ̀yìn lẹ̀ fún Ẹwàjó. Nígbà tí Ẹwàjó fi ayé lẹ̀, ó fẹ̀yìn lẹ̀ fún ijó ẹ̀rín. Àmọ́ pẹ̀lú gbogbo àmì tó ń ṣẹlẹ̀ yìí, ó fi hàn gbangba pé àkókò ti tó tí Ìgbàǹbájó tó fẹ́ mú ẹlòmíì. Ó túmọ̀ sí pé ìwọ lọ́kàn.
Èmi? Tó túmọ̀ sí pé èmi ni Gbàǹbájó tó kàn.
Bẹ́ẹ̀ ni, ìwọ ni. Ó wá láti mú ọ. Àkókò sì tó láti fojú ẹ̀ kàn kó rí.
Gbáyìídà gan-an ojú abẹ alágbẹ̀dẹ alòsìnmalọ̀tún ẹlẹ́ṣẹ̀ ọyán òjò lúgbẹ̀dù ọ̀run ọ̀kẹ́kẹ́ tí fọn kẹ́yìn erin kó tó fọn gbádéjókòó ọmọ erin tí fọn gbúù lókè àlọ́ ire. À, ó tún ti dé padà o.
Ta ni?
Òrìṣà Àgbàǹbájò ni, ó tún ti wá yaṣojú mi.
Awo, ìdílé bo gan-an ló wá tọ́ka sí ní báyìí?
Ilé Àríjó ni, ìdílé Àríjó ṣe bí ọba.
Àríjó.
Bẹ́ẹ̀ ni.
Àríjó. Ah.
Níbo ló sọ pé ẹ̀gbọ́n ẹ̀ lọ?
Mi ò mọ ibi tó lọ.
Wo bó ṣe ṣọwọ́ mi ò mọ màá ẹ̀. Bó mo ti rí wo ọmọdé yìí, ọ̀rọ̀ ọmọ ìyá ẹ̀ ò kàn ẹ́ rárá. Gbogbo ẹ̀ máa wá sọ̀rọ̀ báyìí wà, kí ló dé, kí ló dé, kí ló tó fẹ́ sọ ọmọ ìyá yín dọ́mọ ìyá àwùsá mọ́ mi lọ́wọ́? Kí ni mo ṣe fún ẹ? Ṣàánú mi.
Màmí, mi ò mọ ibi tẹ́gbọ́n mi lọ. Èmi mọ̀ pé ọgbọ́n àrékérekèrè ó wà lọ́mọ wọn. Aṣọ tó fẹ́ fọ̀ tó wà lọ ṣe kúrò nílé, wọ́n fẹ́ fọ aṣọ yẹn. Wọ́n ti mọ̀ pé tẹ́ bá dé, ẹ máa ní kí n lọ fọ ni.
Ó mà ṣe o. Níbi tí n bá ti ń retí kí n bá ọgbọ́n, tí n bá wá bá òmùgọ̀ ńbẹ̀, ó máa ń bà mí lọ́kàn jẹ́ o. Àṣé ò ní làákàyè rárá. Ṣé mi mo bímọdé ìṣá? Ó dà pé wọ́n ti pààrọ̀ ẹ mọ́ mi lọ́wọ́ ńgbà tí mo bí ẹ. Ẹ̀gbọ́n ẹ̀ ní ọgbọ́n àrékérekè lọ́wọ́. Ní orí kíni, torí kíni, fún kíni? Aṣọ tèmi gangan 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 tó lè máa sọ̀rọ̀ sí, ó ti fọ̀ látànà. Òun ló wà lórí ibùsùn mi nínú yàrá ń bẹ̀ yẹn. Kódà aṣọ tó fọ̀ alágbàfọ̀ lè fọ̀ jù bẹ́ẹ̀ lọ. Aṣọ ara ẹnìkan lókùn tó fẹ́ fọ̀, ó sì mọ̀ dájú pé kò ní gbà kẹ́nikẹ́ni bá ń fọṣọ. Kí wá ló fa ọgbọ́n àlùmọ̀kọ́ yìí? Kí ló fa ọgbọ́n ẹ̀wẹ́? Kí ló fa ọgbọ́n àrékérekè náà tó wá? Ìwọ gangan gan lọlẹ. Ìwọ gangan gan lọlẹ o. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ya ọ̀lẹ aláìní kan ṣe, alápá má ṣiṣẹ́, òun ló máa ń irúwà tó ń hù yìí. Gbogbo nǹkan ló máa rojọ́ lé lórí. Ṣé èmi náà mo wù ẹ́ ṣá? Ọkọ mi.
Ẹ kúlé màmí.
Káàbọ̀. Kí ló dé? Níbo ló lọ? Níbo ló ti ń bọ̀? Bó ṣe ń làágùn. Ẹyẹ.
Màmí, kò sí, ó kàn rẹ̀ mí ni.
Ó kàn rẹ̀ ẹ́?
Bẹ́ẹ̀ ni màmí.
Iyì! Iyì! Ọ̀lẹ́dàrú ti bínú jáde, jẹ́ ń lọ bomi wá fúnra mi. Bàbá amòye, lóòótọ́ láti ìgbà tó ti kéré tí mo sì ti ń rápẹrẹ láti ìgbà tá a ti bí, àmì èmi ò mọ̀ pé n tó tó báyìí.
Tó tó bẹ́ẹ̀ ni, tó báyìí tó báyìí ni.
Kábíyèsí o.
Bàbá ní kí yín o, bàbá ń kí yín o.
Kábíyèsí o.
Bàbá mòye, ìyá wa, ìyá wa, ọ̀dẹ̀ ọ̀dà bí.
Kábíyèsí o.
Ẹ̀nẹ́.
Kábíyèsí o.
Bàbá, ẹ kú àgbà, a rí yín pẹ́ o. Bàbá ní ká kí yín.
Wọ́n ní a ṣe yín pẹ̀lẹ́.
Ẹ̀yin àgbà náà lẹ́pọ̀wé o. Ẹni ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ.
Bẹ́ẹ̀ ni, ọmọràn kan ọmọye ìpẹ́lẹ̀.
Ẹ ṣeun bàbá. Ẹ̀yin àgbààgbà náà lẹ sì ṣàlàyé fún wa. Ẹni lé ọgbọ́n náà láti bọ́gbọ́n. Ẹ sì já mọ̀ pé báyìí wù kọ́ ọmọ kékeré ó gorí igi ìrókò, ojú rẹ̀ ò lè tó ń tẹ̀yìn àgbà tẹ wà lórí ìjókòó.
Bẹ́ẹ̀ ni, dúdú ọ̀rọ̀.
A mọ̀ pé ẹ ti rápẹ̀rẹ̀. Ẹ sì ti ráwa náà. Ẹ tó ró sí ọba.
Bẹ́ẹ̀ ni.
A rò òun sàsọ pé.
Àṣẹ.
Ọ̀dà bẹ́ẹ̀ ni, ọ̀dà báwọn.
Ó mọ̀ pé àrínimọ́ni òun làkínimọ́ni. Àwọn Yorùbá wọ́n ní bí a bá ti ń rọmọ ọba, wọ́n ní a gbọ́dọ̀ máa rí dànsákì lára rẹ̀ ni. Tí Sàámú bá súnmọ́ wa, bá a bá kọ̀ tí àrùn lọ, wọ́n fi bú wa. Bóni yóò dáa fún yín. Èmi ò ní wo ti páǹlé rẹ̀, òun sì ní wo ti gbogbo jàgídíjàgan tí mo ń ṣe.
Ẹ káre ọmọ, yóò dáa fún yín.
Ẹ ah ah ń bọ̀. Ọ̀tún.
Ọba lọ́la.
Ọba lọ́la.
Mo kó àlejò o.
Kábíyèsí ọba lọ́la, kẹpẹ́ o.
Ẹ ra o.
Ọmọ ọba nìyẹn o.
Ṣé inú ìlú yìí náà ni arẹwà yìí wà?
Ọba lọ́la. Ó dá mi lójú pé inú ìlú wa yìí wà.
Ó dá ọ lójú.
Ọmọ sì dáa.
Ó yáàyè. Ojú ò ní ra rẹwà kó mọ̀ kì í. Bójú kì í ṣe rí náà lára aṣọ kó mọ̀ pa.
Ẹni gbin igi gẹdú sójúde ẹni, ẹ ó fẹ́ fúnni níbòjì ni. Ẹ kú oríire.
Ẹ ṣeun kábíyèsí, ẹ wo inú wa dùn, bẹ́ẹ̀ láyọ̀ wa kún, adúpẹ́ wa mọ́ lórí.
Ayọ̀ náà wà ní dìbànújẹ́.
Àṣẹ.
A mọ̀ yín lọ́wọ́, a mọ̀ yín lára.
Àṣẹ. Tó àsìkò ẹ̀yẹ yóò tú gbogbo òlu omi dá lára o.
Àṣẹ.
Ebi gbogbo wa náà la mọ̀ pé bójò bá rọ̀, aró sì túlé yóò tóko. Wo ìgbà rí ó sùn àkálẹ́ yóò dáa fún ọ.
Ẹ̀yẹ ẹjọ́ oríire tó kàn yín yìí yóò bá yín kalẹ̀ o. Èmi ìyálòde ìlú Omidá wá ń fi tiẹ̀ tọrọ báyìí o. Bí òòṣà gbàǹbàjò yóò bá tún mẹ́mìnì mi kó wálé mi wá mú ọ káyọ̀ yìí ká.
Ìyálóde tani nǹkan rí òwú. Bá pè mọ́ra là ń pè tèmi dire.
Bẹ́ẹ̀ni.
Yóò dáa.
Kábíyèsí, bí bá tún yá kan kì í pẹ́ mọ́. Kẹ́yẹ̀ ẹjọ́ bóde káwúre fún kí ohun gbogbo mọ́ ọ lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Ẹ̀yin awo.
Kábíyèsí.
Omi gbóná pẹ́ lẹ́nu.
Àwọn ìpẹ́ sà kéèké.
Ọwọ́ gbọ́dọ̀ pẹ́ sà kéèké.
Kábíyèsí.
Ọlọ́ba ti yá kan kì í tún pẹ́ mọ́.
Gbéra sọ, gbéra sọ, gbéra sọ rè wúre.
Ìyẹjọ́ ó di dandan kórúkọ rò ọ, yọ yẹ ọ kò ní yẹ lẹ̀, torí yíyẹ báyìí ní yẹyẹlé. Ọ̀ṣun ó kó ọ̀gbọ̀gbọ̀ adéhàfọ́ lọmọ ajísùn wọn nígbà èwe, ẹ̀yin ò wá lọmọ ajísùn wọn nígbà èwe. Àwọ̀ rẹ ò ní bàjẹ́, àwọ̀ tí tòtò bá mú wáyé ni tòtò mú rọ̀rùn. Ewu lórí arúgbó, kaṣọ lọ́rùn àjẹwà, àkútàpá òkété, ìrù gángan ní ìrù màlò. Adíá fún Orísanmi tí ìṣọmọ ògùn dáṣẹ́, ọmọ ògùn dáṣẹ́ kì í kú léwe. Dandan má dàgbà má darúgbó, dandan ẹ̀yẹ ẹjọ́ ò ní kú léwe, dandan wá dàgbà wá darúgbó. Ẹlẹ́dàá rẹ ò ní bá wọn wọlé palémèrè. Ikú kíkú kì í porógbó, ìgèdè kígèdè kì í pọ̀ gẹ̀dẹ̀ odò, àìráká ìrá kì í pagi àìdán. Ẹyẹ tó bá gbójúlé kùkọ́ ló máa jẹ́ bó ti jẹ́nu.
Ẹyẹ.
Màmí.
Ó mọ̀ dàbí pórí mi tún ti sọrí mi.
Kí lẹ rí?
Ṣé wò rí bá rẹ̀ mọ́ ọba ṣe ń wò ó ni?
Màmí.
Kẹ́ni.
Báwo lẹ ṣe mọ̀ pé mi ló ń wò?
Àkísà náà mọ̀ ròde ìgbéyàwó rí kó tó dohun àlòpàtì sákìtàn.
Èmi ò mọ̀ pówó mi o.
Ojú òdùn mi o, mo rí i.
Màmí, ẹ wọ ẹja máa lọ.
Orí mi ti sọrí.
Màmí, ẹja máa lọ.
Orí mi ti sọrí. Orí mi ti sọrí. Orí mi ti sọrí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, sẹ́yìn ò mọ̀ pé àrọ́bá ni bàbá àtàn. Mo lè má délé ayé bá tàn, mo lè má délé ayé bá òrìṣà ìgbàǹbá jó, àmọ́ mo mọ̀ ẹyẹ jó.
Ẹ ṣe rí nǹkan tó ń dùn mí nínú ni wípé òrìṣà ìgbàǹbá jó padà jó wájú tèmi náà. Ọmọ àríjò mi wàá ṣe bí ọba. Ijó rè.
Ijó rè mi.
Òrìṣà tí ń fijó múni lárayá.
Bẹ́ẹ̀ni.
Òrìṣà tí ń fijó dáni lọ́lá. Òrìṣà tí ń fijó dáni padà sípò.
Bẹ́ẹ̀.
Òrìṣà ìgbàǹbájó.
Ẹ wá mọ̀gẹ́ tó ń ṣe mí lẹ́nu jọ́ mẹ́ta ìfẹ́ mọ̀. Ṣé mọ̀ pé mò ń lálàá lẹ́nu jọ́ mẹ́ta ìpé mò ń fàjà?
Irọ́ ni o. Ọmọ àríjó ṣe bí ọba káre.
Àṣé rẹ pọ̀.
Àyọ̀ ijó nìyí kò ọkọ̀ ó ń bí kí n máa fàjà.
Sórí àwọn òrìṣà kan wà tó máa ń túyàn lára. Orí tá a ṣe ń tiwà nílùú tèmi kàn ń dùn ni.
Inú tèmi náà ń dùn.
Mo ti sùn rí tí mò ń jó lójú oorun.
Gbogbo aráàlú inú wa ń dùn.
Àdẹ̀kóríire ìlú wa
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o.
Inú aráàlú kan. Inú aráàlú wa ń dùn.
Ta lọ rí ilé?
Ṣé wọ́n lọ rẹ?
Kábíyèsí.
Ọmọlá, ọmọọba, ojú ò ní tì ọ́, n ò ní wá ọ tì.
Àṣẹ bá mi.
Gbogbo ìgbà tí n bá ti rí ọ, ọmọ múnú mi dùn. N ò ní rí ọ banújẹ́.
Àṣẹ bá mi.
Ó sì pẹ́ láyé, ojú rẹ ò ní rí bí.
Àṣẹ.
Ó kárí ọmọlá.
Ẹ̀yin náà pẹ́ ẹ jẹun ọmọ kábíyèsí.
Àṣẹ Olódùmarè.
Mo ní mo ṣàkíyèsí pé a ní àlejò.
Ó kárí ọmọọba, ó kú àkíyèsí. Bẹ́ẹ̀ ni, alálejò. Nǹkan ayọ̀ ohun ìdùnnú ni wọ́n sì mú wá. Ìdùnnú ṣubú láyọ̀. Ṣó o ṣàkíyèsí pé ńgbà díẹ̀ sẹ́yìn òjò rọ̀ ńlẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ó sì tún rántí pé lọ́ọ́lọ́ọ́ yìí òjò rọ̀.
Bẹ́ẹ̀ ni. Ìdùnnú ńlá ló sì jẹ́ fún mi pé àsìkò bàbá mi ní òjò padà rọ̀, tí mo sì mọ̀ pé yóò pẹ̀rọ̀ bá lónìí.
Àṣẹ Olódùmarè. Òjò náà wá ní dúró.
Àṣẹ.
Yóò máa rọ̀ ni, yóò sì máa mú nǹkan èso àti nǹkan tó da jáde.
Àṣẹ, àṣẹ.
Lẹ́.
Ẹ kábíyèsí, mo wá ṣàkíyèsí pé àwọn àlejò ta ní, mo rí pé ọmọbìnrin kan ń bẹ ń bẹ tó rẹwà àti ìyá rẹ̀. Ẹ dákun, ta ni wọ́n gan?
Ọmọ Akin. Káre.
Kábíyèsí.
Ó rí àwọn tó rí wọn. Ẹbí mo ti wí ní ìṣáájú, ẹ̀yìn nǹkan ayọ̀ ni wọ́n bá wá. Ọ̀rọ̀ tó o béèrè yìí, ọ̀rọ̀ tán ńlá kan mà ní. Ọ̀rọ̀ ń bẹ abẹ̀wọ̀n etí rí ni. Ọ̀rọ̀ bá sì balẹ̀ báyìí á di tán. Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ́nìyàn mọ́nìyàn, wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, a sì bá àrọ́bá, nítorí àrọ́bá gan-an ń bàbá ìtàn.
Bẹ́ẹ̀ni.
Ntọ́ béèrè yìí, ọmọ jìn, ìtàn ńlá mà ní. Ọkọ̀ wa jẹ́ pé ìtàn náà wà lónìí, àmọ́ kò sáyè, kò sáyè. Tá a sì gbọ́dọ̀ jókòó ká farabalẹ̀ yànnà náà ìtàn náà ni, ká yànnàná rẹ̀ ní kankan bó ti rí. Ọ̀gbọ́n bí èmi fẹ́ ṣe gá.
Ẹ ṣé kábíyèsí.
Ó dáa.
Àmọ́ nígbà tí bá mi sọ̀rọ̀ ìtàn, mo ṣe bí wọ́n fẹ́ sọ ìtàn bí arẹwà ṣe délùú Omidá fún mi. Èmi ò mọ̀ pé ìtàn ló ni wọ́n fẹ́ pa sí mi wá ráyè tán ni. A ní kẹ́ ẹ fà lọ́lẹ̀ kẹ́ ẹ bá ń wó lólùfẹ́ mi.
Olólùfẹ́ mi, àgbà mi, ìfẹ́ rẹ ni mo wà yìí. Máa gbé mi lọ, máa gbé mi lọ. Ìwọ nìkan ṣoṣo lọ́kàn mi yàn. Máa bá mi lọ, máa bá mi lọ. Bí n bá ti rí ọ, inú mi á dùn. Ara mi á yá gágá. Olólùfẹ́ gbọ́kànlé mi, má ṣe bẹ̀rù. Èdùwà yóò fi wá ṣàdùn fúnra wa. Ìfẹ́ mi o. Olólùfẹ́, olólùfẹ́ mi. Ìfẹ́ mi o. Ẹwà rẹ̀ Ọba gbogbo ọmọ ìlú Omidá kú oríire. Òrìṣà ijó ti padà bá wa gbé, àsìkò rẹ̀ yóò sàn wá síre àṣẹ ìwà. Lásìkò rẹ̀ ẹ̀yẹ ijó, aboyún ilé abíwẹ́rẹ́, gbogbo àgàn yóò tọ́wọ́ àlà àbòsùn, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á sì fọhùn bí ọmọ ènìyàn. Gbogbo ọmọ ìlú Omidá, ẹ kú oríire. Òrìṣà ijó ti padà bá wa gbé. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀yẹ jó odò òrìṣà, ẹ̀jẹ̀ ojó. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀yẹ jó odò òrìṣà, ẹ̀jẹ̀ ojó. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ àjò, ẹ̀jẹ̀ kájọ, ẹ̀yẹ jó ti do òrìṣà, ẹ̀jẹ̀ ojó. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀yẹ jó odò òrìṣà, ẹ̀jẹ̀ ojó. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ kọjó, ẹ̀yẹ jó odò òrìṣà, ẹ̀jẹ̀ ojó. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀yẹ jó odò òrìṣà, ẹ̀jẹ̀ ojó. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀yẹ jó odò òrìṣà, ẹ̀jẹ̀ ojó. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀yẹ jó odò òrìṣà, ẹ̀jẹ̀ ojó. Ẹ̀yẹ jó odò òrìṣà, ẹ̀jẹ̀ ojó.
Ah, ah. Hey, àlejò ńlá mo mọ̀ gbà lálẹ́ yìí. Ah, ah. Ìdílé Ajérọ̀mí. Ah, ẹ ṣeun o, mo dúpẹ́ o, ẹ kú àbẹ̀wò o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ní relẹ̀ o. Àmọ́ wọ́n ní ẹ̀sẹ̀ ìdédé iṣẹ́ o, bí ò bá nídìí tẹ́ ẹ fi rìn láàjì, ẹ wá sáà ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá wa, ẹ rí i sọ. Inú àwa náà sì dùn láti rí yín torí ọmọ mi Báyọ̀nlé ló ṣe wá. A rí èso kan lágbàlá yín, èso òun sì rẹwà, ó tún ní ayọ̀ àti ìdùnnú.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ mọ̀ wulẹ̀ jẹ́ ká mọ̀ fi ọ̀pọ̀ pọ̀ lọ́pọ̀lọpọ̀ jù kí n mọ́ pàfin ní àdúbíàrán àbáfin dúdú rí bí mo ti mọ̀ pé ọmọ mi ẹ̀yẹ náà lẹ wá wá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kí n jẹ́wọ́ fún yín, ìdílé dáadáa nìdílé yín. Kódà kò sí òbí náà tí ò ní fẹ́ nífẹ̀ẹ́ sí láti bá yín dáná. Àmọ́ ṣe mọ̀ pé a gbọ́dọ̀ fárí lẹ́yìn olórí. Bẹ́ẹ̀ yẹ bá ti dé, ń jíṣẹ́ fún pé ẹ wá o láti ìdílé Ajérọ̀mí, ẹ sì ní ẹ fẹ́ kọ́mọ yín Báyọ̀nlé kó fi ọmọ tèmi ṣaya. Bó bá ti lè gbà, á jẹ́ pé rẹ́gí ṣe rẹ́gí nù.
Ìyá wa yóò gbà. Ṣe rí Báyọ̀lé, ó rẹwà lọ́kùnrin, ó tún kàwé.
Bẹ́ẹ̀.
Àmì àníyé polówó mi mọ́. Ṣé ẹ rí, wọ́n ti láwọn ò jíṣẹ́ fún. Wọ́n bá ti jíṣẹ́ fún, ó dé mi lójú pé ó bá fi lè fojú kàn mí, yóò gbà.
Kò burú ìyá wa.
Ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣeun ìyá wa, ẹ ṣé o.
Ẹ ṣeun o, ẹ kílé o. Bàbá wa Ajé ṣìkìṣìkì máa mi. Ẹyẹ mi.
Mami.
Arẹwà ọmọ mi.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ dúró síta?
Ah, Ó pàdé àwọn tán wá béèrè rẹ̀.
Àwọn wo nìyẹn?
Ah, ìdílé Ajérọ̀mí.
Ah, ìdílé Ajérọ̀mí.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn alágbára nìyẹn.
Àwọn alágbára ni. Ee ọmọ mi, ó ti di ògo àgbáyé, ó ti di ògo ńlá.
Màámi.
Ògo rẹ̀ ò sì ní wọ̀kùnkùn lójijì.
Àṣẹ màámi.
Ògo rẹ̀ ọmọ tàn káàkiri àgbálá ayé ni.
Àṣẹ màámi.
Ah, ńlé wa yìí lónìí, oríṣiríṣi ọkùnrin bíi márùn-ún wọ́n ti wá àyín o. Ìdílé ńláńlá bí ṣì kan ṣe ń lọ níṣì mi ń padà dé, bí ìran kan ṣe ń lọ níran míì tún dé. Àwọn tán wá kágbá rẹ̀ ńlẹ̀ lálẹ́ yìí, àwọn ni ìdílé Ajérọ̀mí. Ó mọ́mọ́ rẹ̀ Báyọ̀ ńlé dání, ó lóun fẹ́ ṣe kíni, òun fẹ́ kọ́mọ òun ó fi ọ́ ṣaya. Mo sì sọ fún wọn pé tó àìfárí lẹ́yìn olórí o.
Ẹ wo màámi, kò sọ̀rọ̀ níbẹ̀ yẹn o. Gbogbo àwọn tẹ́ ẹ̀ sọ pé wọ́n ń wá wọ́n ń lọ yìí, wọ́n kàn fẹ́ bẹ́lẹ̀ jayán ni.
Bẹ́lẹ̀ jayán bíi tìbú? Ta lè lẹ́ja?
Wọ́n ti lẹ́ni tí mò ń fẹ́.
Ta ni?
Màámi.
Ṣé kìí ṣe pé ohun tí mò ń rò?
Kí lẹ̀ ń rò?
Ọmọ ọba.
Bẹ́ẹ̀ ni.
Àrẹ̀mọ ọba. Orí mi ti dára, orí mi ti sọ̀rọ̀, mo dànà ọba. Mo dànà ọba. Mo kúkú sọ bẹ́ẹ̀ ń jò ní mo lára ẹ̀ mọ́ ọba ń wù ọ́ ṣáá. Àtiwá gbọ́rọ̀ gbẹ̀yìn mi kọjá, mo soríire. Ah, Ọlọ́run Elédùà, mo dúpẹ́ tó dojú tì mí o. Ayé mi ti dára, ó ti dára, ó ti dára. Orí mi ti sọ̀rọ̀, mo ti dànà ọba. Mo dànà ọba, mo dànà ọba, mo dànà ọba, mo dànà ọba.
Ẹ jẹ́ ká máa wọlé lọ.
Mo dèèyàn pàtàkì láwùjọ, mo dànà ọba. Ẹ̀yẹ sọ mí dolóríire, mo dànà ọba, mo dànà ọba, mo dànà ọba.
Ṣé lórí ọ̀rọ̀ yìí náà?
Ó bí sùn, ó bí wálé.
Àṣẹ.
Ó bọ̀kùnrin, ó bòbí.
Àṣẹ.
Ibi ó gbà sówó.
Àṣẹ.
Ó gbà sọmọ.
Àṣẹ.
Ó ní wàhálà.
Àṣẹ.
Ológun eléyìí ni. Mo dànà ọba, irun mi ò wá yàtọ̀. Wọ́n bá sì ń pe àná ọba.
Ṣé bẹ́ẹ̀ ṣe máa rìn nìyẹn?
Ìrìn mi máa àná ọba. Àná ọba.
Màámi, ẹ jẹ́ ká wọlé lọ.
Inú mi dùn pé o padà jẹ́ mi níhò. Ẹyẹ ijó, mo ti ṣetán láti fẹ́ hàn fún gbogbo aráyé pé ìwọ lẹni bí ọkàn mi. 100 ó lé nígba ẹyẹ níbẹ̀ nínú igbó. Àmọ́ sórí ìwọ olólùfẹ́ mi, ìwọ ló lórí gbogbo wọn. Ṣé kí n mọ́ parọ́ tán? Ọgbà mi ò tí ì kún láìsí òdòdó ẹwà rẹ níbẹ̀.
Kí wá ní àǹfààní ẹwà ọ̀kín mi tí ò bá lè daṣọ aláràǹbarà rẹ bora?
Kí wá ní ìwúlò òṣùpá mi tí ò bá lè tanná alẹ́ fúnra wọ̀ rẹ̀? Ṣe mọ́tàn ká mọ́ parọ́, àbí kí n sọ pé ká mọ́ purọ́ ká mọ́ jalè? Àyà ni ó pọ̀ ju àlè lọ.
Ká sòtítọ́ kẹ́yẹ kó fò. Tá a bá parọ́, èèyàn ò ní kẹ́yẹ kó má lọ. Adírẹ̀mí mi, ọkọ ni ẹ́, ó pọ̀ ju àlè lọ.
Tó túmọ̀ sí pé ọkọ ni mí, mo yàtọ̀ sí ọkọ tá a múroko. Ìwọ nìtàn náà mi, ìwọ lòjìjí mi, ìwọ làárọ̀ mi, ìwọ lọ̀sán mi, ìwọ nìrọ̀lẹ́ mi, ìwọ lálẹ́ mi.
Àgbà mi, ìfẹ́ rẹ ni mo wà yìí, máa gbé mi lọ, máa gbé mi lọ.
Ọ̀rọ̀ mélòó máa sọ, máa parọ́.
Ó sì kí parọ́.
Ebi wọ.
Ìwọ.
Ẹ̀gbọ́n mi ò, mo ń bọ̀.
Mọ̀ pẹ́ o, mọ̀ pẹ́ o.
Ìwọ èrò kẹ ìwé parọ́. Sórí ìjọ tí mo mọ̀ pé ó máa ń parọ́, ìjọ tó sọ pé ẹkùn lé ọ, mo mọ̀ pé ẹkùn lé wọ̀. Ọláwálé.
Mo padà sọ pé ojú oorun.
Ó sì padà sọ irọ́, ibi irọ́ náà ni. Ọláwálé, Ọláwálé, Ọláwálé mọ̀mọ́ para rẹ̀. Kí wàá ló ń rò tó báyìí? Kí ló ń wò?
Bá mi bí o.
Ta ló ń wò?
Ìfẹ́ mi ní ń lọ níwájú mi tí n lè bá sọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ ìfẹ́ lágbára lóòótọ́, bí àdánwò ló jẹ́ sì máa ń rí. Àmọ́ ẹyẹ ijó ti lólólùfẹ́ kí wá ṣèyàn lásán. Àrẹ̀mọ ìlú Omidá, ọba lọ́la.
Ó sì mọ̀ yín pé èèyàn kí bọ́ bá jà sí nǹkan, ọba ba lórí gbogbo òun ni.
Bá mi sọ fún un.
Mẹbí gbogbo yín náà lè ń sọ fún mi pé mo ti dàgbà, pé kí n lọ lè mú yàn kan, pé àsìkò ti tó fún mi láti láyà. Ẹyẹjọ́ ni mo nífẹ̀ẹ́ ni.
Lóòótọ́ àwa la sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ibi tó lọ yìí kò sọ́nà bẹ́ẹ̀.
Kò sọ́nà bẹ́ẹ̀ ni o, wọ́n lọ bẹ́ẹ̀ o.
Ọ̀dà, dákun, ń mọ̀ bóyá o lè sóore kan fún mi ni.
Irú oore wo?
O ṣeun. Ń mọ̀ bóyá o lè bábùrú rẹ sọ̀rọ̀ àbí kó bá ń wọgbọ́n wo ni mo fi lè rẹ́yẹ̀ ẹjọ́ bá sọ̀rọ̀. Ó dá mi lójú pé bẹ́yẹ̀ ẹjọ́ bá dúró síwájú mi lémi kan òun kan tá a jọ fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀, ẹ̀yẹ ẹjọ́ ò ṣe tèmi.
Ògùn gbọ́ kò lè ṣe tiẹ̀. A sì ń bọ́ sóhun parẹ́, Ògùn kò lè ṣe tiẹ̀. Ṣé o fẹ́ kí o fọmọ baálẹ̀ kó mọ̀ tẹ̀lé wọ ni àbí ṣé o wá bá sòtọ́ rọ̀?
Gbẹ́nu gbèrè sọ ọ̀hún, kí ló ṣe ọ́? Kó bá ti jẹ́ pé kò rí ẹ̀yẹ ẹjọ́ ní ìwọ kan òun kan ni máa ràn ọ́ lọ́wọ́.
O ṣeun ọ̀rẹ́ mi.
Kò tí inú ẹ wá sí inú ẹ ṣẹ̀ṣẹ̀ dùn.
O ṣeun, o ṣeun. Kẹ́ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ lè dì mímì báyìí. Irú olórí ibú tó máa ń pa sí ìjọ tẹ́kùn wọ bí tó ní èèwọ̀ rẹ́kùn ẹkùn lé ọmọ
ojú oorun. Nígbò ló bá ń bá sọ̀rọ̀ oje?
Ẹ ní kíákíá ni. Ní ní kíákíá ni.
Ọba ti dé kásáré
Ló wá ń rẹ́rìn torí
Jẹ́ ká sọ nǹkan míì, jẹ́ ká sọ kúrò kúrò lórí ẹ̀.
Lẹ́rìn dùn lẹ́nu ẹ̀.
Súnbọ̀ mọ̀ sí báyìí. Mọ̀ sí báyìí bí.
Àní tí n bá dé àmọ́ sọ níbi tèmi ń lọ.
Ẹ mo mọ nǹkan tí mo fẹ́ sọ ò ní pẹ́ náà. Bó tiẹ̀ sì gbọ́rọ̀ mi ná.
Ọ̀dà ilẹ̀ fẹ́ sọ.
Ọ̀rọ̀ ẹyẹ ẹjọ́ náà ni mo fẹ́ bọ́ ọ sọ.
Ẹyẹ? Kí ló ṣẹlẹ̀?
O ṣeun. Bí mo ṣe dúró síwájú rẹ yìí, nǹkan ti fẹ́ ṣe mí. N mọ nǹkan kan tí mò ń ṣe mọ́. Mo nífẹ̀ẹ́ ẹyẹ ẹjọ́. Ìfẹ́ rẹ̀ sì ti ń dà mí lórí rú. Kó tó wá di pé nǹkan burúkú ṣe mí ni mo ṣe wò pé jẹ́ ń bọ́ ọ sọ kó o bá ń bá sọ̀rọ̀. Mo mọ̀ pé nífẹ̀ẹ́ ara yín, mo sì mọ̀ pé kò sẹ́nì kankan tó lè gbọ́rọ̀ sí lẹ́nu jù wọ́ lọ. Ìdí nù tí mo fi fẹ́ bẹ̀ ọ́, dákun bá ń bá sọ̀rọ̀, jí ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Nǹkan tí mo fẹ́ nù.
Èmi ò rò pé yóò ṣeé ṣe o. Mi ò rò pé yóò ṣeé ṣe torí kò ní gbọ́.
Má ṣe bẹ́ẹ̀. Ẹni tó tí ì bá sọ̀rọ̀ tó ti rò pé ń rò pé yóò ṣeé ṣe torí kò ní gbọ́, yóò gbọ́, yóò gbọ́rọ̀ sí ọ lẹ́nu. Dákun, gbogbo nǹkan tó bá fẹ́ èmi náà lè ṣe fún ọ.
Ọ̀dà ẹ̀gbọ́n mi, mo ti gbọ́ yín, àmọ́ ẹ má fọkàn sí o.
Kí ló dé tó ń ṣe mí báyìí? Só dìgbà tí nǹkan bá ṣe mí, orí mi bá wá dàrú tán wá ń sà mí lókun tán wá nítorí kíni kán wá nítorí ó sóò ní mọ̀ padà kábàámọ̀ pé ó sì ní kí n bò ń bá sọ̀rọ̀. Dákun jó gbọ́.
Ọ̀dà mo ti gbọ́, ń bá yín bá sọ̀rọ̀.
O ṣeun, o ṣeun, yóò sì gbọ́.
Yóò gbọ́.
Tí mo fẹ́ gbọ́ nù. O ṣeun, o ṣeun, ó yá.
Ṣé mo lọ?
Jẹ́ n pọ́ lẹ́sẹ̀ dà kí n sìn.
Rárá, ẹ mọ́ lọlé.
Jẹ́ n sìn ọ́, sọ́dọ̀ ọkùnrin ló ń lọ ni.
Ẹ̀yẹ ọ̀rẹ́ mi.
Kí ló dé ná? Ẹ́ kí ló tó nífẹ̀ẹ́ sí kó máa dáyàn jọ ní gbogbo ìgbà? Ìwọ ló máa ní kí n tètè dé, màá tún tètè dé, ìwọ náà ló máa tún dá mi dúró. Kí ló ṣẹlẹ̀ gan?
Ọ̀rẹ́ mi ẹ̀yẹ, má bínú sí mi.
Fi mí sílẹ̀ jọ, gbogbo ìgbà náà ló máa sọ pé kíyàn má bínú sí ẹ.
Má bínú, mo sì ti wà lọ́nà o, àmọ́ èèyàn kan ló dá mi dúró torí tiẹ̀ náà sì ni.
Torí tèmi? Ta ni?
Ọláwálé ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi.
Kí ló wá sọ pé ó ṣẹlẹ̀ o?
Wọ́n ní báwọn bọ́ ọ sọ̀rọ̀ páwọn nífẹ̀ẹ́ rẹ̀, àmọ́ o, èmi ní kán mọ́kàn kúrò ń bẹ́ẹ̀ o.
Ó ti ṣe dáa. Jẹ́ ká máa lọ síbi tá à ń lọ.
Ní kíákíá ni.
Tẹ́lẹ̀ nǹkan.
Ẹ ó yá, jẹ́ kí n dágbére.
Bọ́ síbí ìbà ìjọ, o tún fẹ́ lọ dágbére. Ìta kọ́ ló ti bọ̀ ni. Jẹ́ ká máa lọ jọ.
Sáà mo ní sùúrù.
Jẹ́ ká máa lọ.
Mo wà lẹ́yìn rẹ o, mo wà lẹ́yìn rẹ. Mo wà lẹ́yìn rẹ ọ̀rẹ́ mi, ó ti lè bínú jù.
Kíá fún mi.
Òrìṣà jọ fún mi, jọ fún mi, bàbá jọ. Jọ, bàbá jọ.
Ó fagbára ijó dánilọ́lá. Òrìṣà ijó afúnilómìnira. Jọ̀wọ́ dákun má padà lẹ́yìn wá. Agbára ìwòsàn tí mo ní lára dá.
Ah, bóò ni ọmọlẹ́wà?
Ọláwálé, bò ní?
Àlàáfíà ni. Ẹ dákun mọ́ bínú, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ rẹ ni. Ẹyẹ ijó ni mò ń wá. Mo sì gbọ́ pé yín máa gba wájú ilé bàbá olódòdó kọjá. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ rẹ ní mọ̀ bóyá o ti rí i lónìí tó ti kọjá àbó lákòókò kan tí máa kọjá hàn yín.
Ẹyẹ jó, ẹyẹ jó ló dárúkọ tó fi dà lálẹ́ gàràgà.
Bíi ti bó?
Ẹyẹ jó ti di èèyàn pàtàkì nínú ìlú, kódà ó ti dòòṣà tá à ń bọ nínú ìlú wa.
Òótọ́ ni, èmi náà mọ̀ kó ti dòòṣà. Ó ṣeun, ó lè máa lọ. Ó ṣeun. Ó ṣeun.
Ọláwálé, ṣé ò sí?
Bíi ti bó?
Ojú rẹ̀ yìí ó rí bákan bákan.
Ojú mi rí bákan bákan?
Bẹ́ẹ̀ni.
Sóṣù ni àbí bò?
Ó fẹ́ jọ bẹ́ẹ̀.
Ojú tiẹ̀ náà ń dán, kò sí nǹkan tó ṣe mí lójú. Ó lè máa lọ, mo ti béèrè nǹkan tí ń béèrè.
Ọ̀dà ọ̀dà o.
Ó ṣeun. Ó ti dòòṣà. Ìwọ ló sọ fún mi kó dòòṣà. Mo sá mọ̀ pé yóò gbà àyín kọjá. Aláìníláàkáì. Àyín mọ̀ bóyá máa gbà àyín kí la bí kíní ń dáhùn. Mo mọ̀ pé yóò gbà àyín kọjá. Kò sí nǹkan kan ń dòde àyín.
Àjọmọ̀ ìwà àti bàbá àmọye ni àbí?
Bó ṣe yẹ kó rí nù, torí èmi ti lọ rí rí wọn, mo sì ti jẹ́ wọ́n mọ̀ pé mo fẹ́ fi ọ́ ṣaya. Wọ́n sì fọwọ́ sí, wọ́n fi gbogbo ara sí, kódà àwọn ní ká ṣe ń wàrà ń ṣe sá.
Ẹ ó dáa o, kí wá ló dé tó fi ní kémi má gbé oúnjẹ wá fún àwọn ọmọ?
Èmi ni mo sọ fún bàbá amòye pé ààfin ni mo fẹ́ kí wọ́n ti mọ̀ jẹun. Ayé ọba ni mo fẹ́ kí wọ́n mọ̀ jẹ, àwọn ẹ̀ṣọ́ ni ó mọ̀ gbóúnjẹ lọ fún wọn.
Ọba lọ́la, àlùwàlà ológbò, ọgbọ́n àti kẹrànjẹ ni. Torí pé o mọ̀ pé àsìkò tí mò ń gbé oúnjẹ lọ fún wọn yẹn, ó máa wúlò fún ẹ.
Yóò wúlò fún mi. Ó mọ̀ pé ìfẹ́ tá a bá ṣẹ̀ bẹ̀rẹ̀, ó dára kí a mọ̀ ríra lójoojúmọ́ kí ìfẹ́ òun lè kúnná dáadáa.
Ṣé mo wá ní mi ò ní rí ẹ tẹ́lẹ̀ ni? Ẹ má gbàgbé pé mo fẹ́ lọ rí wọn torí ọ̀rọ̀ tí mo fẹ́ bá wọn sọ ó ṣe pàtàkì.
Ó ti sọ yún fún mi tẹ́lẹ̀, àmọ́ gbogbo ohun tí mo dè síbẹ̀ ò gbọ́dọ̀ tú o.
Àá, ṣebí ọ̀rọ̀ ìfẹ́ ni, kí ni mo fẹ́ wá tú fún?
Ẹ mo mọ ohun tí mò ń sọ, torí mi wọ́n bá ń bi ọ́ léèrè pé ṣé o ti ṣe tán, jẹ́ kí wọ́n mọ̀ pé o ti ṣe tán, pé tó bá ti yéégún ó ti yọ ọ̀rẹ́ tiẹ̀ náà.
Ó dáa, mo ti ṣe tán.
Ẹyẹ jó. Ẹ bó ni?
Dáadáa ni, jọ pé a ti ríra rí.
A ti ríra rí lóòótọ́. Ọláwálé ló kọ mi, ọ̀rẹ́ Sanjọ́.
Èmi náà ṣàwọn pé ojú yìí jọ ẹni tí mo ti rí rí.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ wá ń ṣe ń bì báyìí?
Ìwọ ni mo wá dúró dè hàn yín. Kódà èní ló pọ́jọ́ kẹrin tí mo ti ń dúró dè hàn yín.
Ṣé kò wá sí?
Ah, ó sí o. Ìwọ lẹni náà tó jọ́kàn mi gbé látijọ́ ẹ̀. Ìwọ nífẹ̀ẹ́ mi àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni.
Èmi? Ìfẹ́ yín àkọ́kọ́? Ẹ wò, ẹ jọ̀ọ́, nǹkan tẹ̀ ń sọ ò yé mi o.
Kò lè yí ọ lóòótọ́, èmi ló yé. Kódà mo ti rán Sùnbọ̀, ọ̀rẹ́ rẹ̀ àtẹ̀gbọ́n rẹ̀ sí ọ. Àwọn náà wá gbà mí lámọ̀ràn pé kí n wá dúró sí wájú ilé bàbá olódòdó, pò mọ́ gbalé bàbá olódòdó kọjá sílé bàbá Mòye. Torí rẹ̀ mo ṣe dúró sí àárín. Ẹyẹ, mo ti kán lágbà mi ìfẹ́ rẹ̀, ó sì di dandan kó dùn fẹ́ rẹ̀ ó gbé mi lọ.
Ṣùgbọ́n èmi ò nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ dáa kífẹ̀ẹ́ ṣe rẹ́gí, kò gbọ́dọ̀ fi síbì kan jù kan lọ. Mo ti lẹ́ni tí mò ń fẹ́.
Dákun ẹ̀yẹ, mọ́ sí báyìí fún mi. Ó lè lẹ́ni tó ń fẹ́, bó bá tiẹ̀ tí ní òfìlẹ̀ ni.
Ìfẹ́ tí mo ní sí ọ kọjá gbogbo nǹkan tó ro.
A ní mo ti lẹ́ni tí mò ń fẹ́, mi ò dẹ̀ lè fi sílẹ̀. Ojú kan làdá tèmi ní. Ẹ wò, ẹ̀yin náà ẹ ò bàjẹ́ lọ́mọkùnrin.
Mo mọ̀.
Ó dá mi lójú pé ẹ máa pàdé olólùfẹ́ tiyín.
Mo mọ̀. Ilé rẹ nìkankan ẹyẹ yín, ilé rẹ nìkankan tí mo nífẹ̀ẹ́ bí ìwọ mọ́ ni.
Ó dàbọ̀.
Ẹyẹ ò lè ṣe báyìí fún mi, ò lè ṣe báyìí fún mi. N lè pàdé èèyàn kankan mọ́, ìwọ gangan lọ́lọ́run kọ mọ́ mi. Èmi ni èmi náà. Ah, tèmi sì bàjẹ́, tèmi má bàjẹ́. Ṣé ẹyẹ ò lè lọ.
Ọmọọba.
Kábíyèsí.
Ò pé a mọ olólùfẹ́ rẹ̀ tó fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, kódà olórí kékeré náà mọ̀ pẹ̀lú.
Àṣé rẹ tiẹ̀ ti mọ olólùfẹ́ rẹ̀, ẹ ti jọ pa, ẹ ti jọ kún kọ̀rọ̀.
Rárá o.
Kábíyèsí, mi ò mọ̀ ń pa ẹ o. Àrẹ̀mọ Adérẹ̀mí, ta lobìnrin náà? Ẹ wí mi. Ẹ ti ń jẹ́ kí kábíyèsí máa rò pé àjọmọ̀ èmi àti yín ni o. Ta lobìnrin náà?
Ètè rẹ̀ pọ̀ wáyé, ètè rẹ̀ pọ̀ wáyé.
Kábíyèsí.
Ntọ́ ọmọ lọ tún lọ ń fún.
Kábíyèsí.
Ń gbọ́ ta lẹ obìnrin ọ̀hún o.
Ẹyẹjọ́ ni ọmọbìnrin náà, kábíyèsí.
Ẹyẹjọ́.
Ẹyẹjọ́ ni ọfà ìfẹ́ rẹ̀ bá mi lọ́kàn. Ẹyẹjọ́ lẹni tó wù mí tí mo fẹ́ fi ṣe aya. Ó wù mí kó wá fi ẹyẹjọ́ jọjọ ayọ̀ sínú ayé mi.
Àbí?
Òun lọkàn mi yàn, kábíyèsí.
Ó kárí ọmọọlá. Ọjọ́ mi, ọjọ́ mi, ọyọ kan bí ọyọ ẹ̀kọ́ bí tí ó dáa, ìyàwó tó dáa ló sì mú léere. Ẹ bọ́rọ̀ tí wá rí dúró níjó, ìbẹ̀rẹ̀ níjó, kò sáyè mọ́. Ẹ á ṣètò bá ti rè mọ àwọn òbí rẹ̀, á sì tọrọ rẹ̀ ní sùlọ́kà.
Bẹ́ẹ̀ni.
Ẹ á fẹ́ ní kíákíá.
Ẹ ṣé kábíyèsí.
Tí ò gbọ́dọ̀ pẹ́.
Àrẹ̀mọ o.
Ẹ ṣé olórí. Inú mi dùn, ayọ̀ mi sì kún pé ìwọ ẹ̀yẹjọ́ ó padà di aya èmi Adérẹ̀mí. Àná nínú mi dùn jù.
Baálé mi, ìdùnnú wa jọ ṣe rẹ́gí ni. Tí wọ́n bá fi lè gun ẹṣin nínú mi, kò lè kọsẹ̀.
Kò lè kọsẹ̀ láíláí. Mo nífẹ̀ẹ́ rẹ o, inú mi sì dùn sí ọ.
Èmi náà nífẹ̀ẹ́ yín púpọ̀. Baálé mi, ṣé ẹ máa wá gbéra láti lọ sípàdé tí ẹ fẹ́ lọ? Ṣé mọ̀ pé ó ṣe pàtàkì?
Ká ní kì í bá ṣe pàtàkì ibẹ̀ ni. Èmi ò bá mọ́tẹ̀ẹ̀ta o, tí mo ṣe ìgbéyàwó tuntun. Ó yẹ kí n wà nínú ilé ni kí n mọ ojú rẹ̀.
Mo kú wà nílé, kò síbi tí mò ń lọ. Ẹ̀yin lẹni mí.
Bí n bá ti lọ, wọn ò dé bá nǹkan mi lé.
Bẹ́ẹ̀ ni, kẹ́ tó dé, màá ti ṣètò oúnjẹ yín sílẹ̀. Ṣẹ gbọ́?
Ó ṣe aya mi. Elédùmarè yóò bá mi kẹ́ ọ bó ti kẹ́ ya mi kẹ́.
Àṣẹ.
Orí mi sọ̀rọ̀ o, mo dúpẹ́. Ẹlẹ́dàá mi sọ̀rọ̀.
Sáàkì o.
Sáàkì o. Sáàkì o.
Èmi ní ìṣẹ̀lẹ̀ yẹn yìí.
Arákùnrin mà lára rẹ̀ kò yá, àwọn sì ló gbẹ́bùn wá. Wọ́n retí ìyá wa kó wá fi jó dá wọn lára yá.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ìyá wa.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ara mi mà ti yá.
Ẹ̀yà ọjọ́ ṣe o.
Ṣáájú o mà ṣe. Ṣáájú ṣe é, ṣáájú ṣe é. Ah! Ah!
Dákun, oúnjẹ mi dà? Oúnjẹ mi dà?
Baálé mi.
Mo ní oúnjẹ mi dà, àbí ní jẹun mọ́?
Àsìkò tẹ máa ń jẹun náà ló ti fẹ́ tó yìí.
Ẹ̀ ń gbà tó ti wá fẹ́ tó ṣé kò yẹ kó gbóúnjẹ mi wá fún mi ni?
Ẹ mo ti ṣe ètò oúnjẹ tẹ máa jẹ, kí n kàn lọ gbé wá lókù. Ó náà ni mo wá bí yín. Baálé mi, mo ṣàkíyèsí pé bí mo ṣe jó tán ni gbogbo ìṣesí yín ti yàtọ̀.
Yóò yàtọ̀.
Ṣé mo ṣẹ̀yìn ni?
Ọ̀sẹ̀ mi, ẹsẹ̀ tó sì sẹ̀mí ni pé àwọn èèyàn ò mọ̀ wá láàárọ̀, wọ́n mọ̀ wá lọ́sàn-án, wọ́n mọ̀ wá lálẹ́, wọn ò jẹ́ ráyè gbádùn ìyàwó mi. Kí ló dé? Ìlú mo fẹ́ yàwó fún ni àbí mo fẹ́ fúnra mi? Ó ti ń sú mi o, àbí kí n sọ pé ó ti sú mi gan. Ah, jẹ́ kí yàtọ̀ ó wà ńbẹ̀. Ọkọ rẹ ni mo jẹ́, iṣẹ́ ìlú ó yàtọ̀ síṣẹ́ ọkọ. Èmi ló dé? Torí pé ọjọ́ ọ́fì tàwọn èèyàn lọ́rẹ, torí pé ọjọ́ ọ́fì ṣàdúrà fáwọn èèyàn, yóò mọ̀ wọ́n yọ èmi lẹ́nu, ebi yóò máa wá pa mí kí n tó jẹun. Kí ló dé? Èmi ò fẹ́ rú rẹ̀.
Baálé mi, nǹkan tẹ́ ń sọ ò yé mi. Ẹ̀yin náà ẹ sọ pé ijó tí mò ń jó, ìlú ni mo fi ń ṣe lóore. Kò dẹ̀ kí ń ṣe gbogbo ìgbà ni mò ń jó. Àwọn àlejò tó sì ń wá, kí wọ́n wá ń dúpẹ́ ni.
Wọ́n wá dúpẹ́ ni ọkùnrin yóò mọ̀ wá. Ọkùnrin ló pọ̀ jù nínú gbogbo àwọn tó ń wá, wọ́n máa wá dúpẹ́. Kí ló dé? Bóyá kò bọ́ sọjó, bóyá kò bọ́ fábùrò rẹ̀, kí yìí ó mọ̀ jó, torí kò yé mi.
Baálé mi, ah, èmi kọ́ ni mo yanra mi. Òrìṣà ijó ló yàn mí. Mi ì lè gbélé o.
Ọ gbélé o.
Ah.
Bẹ́ẹ̀ ni, bọ́ọ̀bà ilé gbélé, èmi yóò gbé ọ lẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ah ah.
Bẹ́ẹ̀ ni.
Ṣó lè tó òun ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ó dà, ẹ jẹ́.
N ò jẹun mọ́, n ò jẹun mọ́.
Baálé mi, baálé mi.
Ah, kí ló ṣe mí? Ìlẹ̀kẹ̀ àmì ijó mi dà? Kò máa ṣe mí bí ijó mọ́. Ọbalọ́lá! Adérẹ̀mí! Ọbalọ́lá! Ọbalọ́lá! Ah! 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 Adérẹ̀mí! Kí ló dánwò yìí? Aṣojú mi! Ah! Ah! Adérẹ̀mí! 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 Adérẹ̀mí, kí ló dé tó ṣe yìí? Kí ló dé náà? Ó ṣàrí mi báyìí kó tó fẹ́ mi. Ṣebí ìgbà tó rí ṣàgbàbájọ́ yàn mí ló tó rí mi. Kí ló wá dé tó fi fẹ́ sọ mí dẹ̀dún àárín ilẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo rà nígbà ẹ?
Ìran bàbá mi, àṣẹ ni wọ́n ń pa, àwọn kì í dábàá. Ọmọ ọba ni mí, ọba lọ́la sì ni mí. Bí mo ṣe fẹ́ ṣe tèmi nu, aṣọ ojú rẹ mo ti dáná sun, mo ti dáná sun nù. Kọ́ mẹ́nu kúrò mẹ́. Bí ìlú bá ń wẹ́ni tí ó jọ kí wọ́n lọ rèé mẹ́lòmíì. Kọ́rìsà ojú mẹ́lòmíì sọ̀rọ̀ yẹn kó jẹ́ pé wọ́n lọ́mọ jò ni. Irú ijó wo ló ń jẹ́ tí wọ́n mọ̀ fọ́ pọ́ lára?
Adérẹ̀mí, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Ṣé ó ń fi etí ara ẹ gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu? Nítorí owó ló ṣe fẹ́ kó bá ìlú. Nítorí owó ló ṣe jẹ́ kí n lè gbẹ́sẹ̀ ijó mọ́.
N ò torí ijó fẹ́ ọ, mo fẹ́ ọ kọ́ ọ lè dáyà mi, kọ́ ọ lè mọ bímọ lọ́ọ̀dẹ̀ mi ni. Bí ìlú bá ń wẹ́lòmíì tí ó jò kí wọ́n lọ ìdílé mi, kí wọ́n lọ rèé mọ́mọ́ ń bẹ̀. Àbí kí ìyá rẹ̀ ó bí mi, bábúrò rẹ̀ ò bá lè jò.
Adérẹ̀mí, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ṣé nítorí ẹ̀ ló ṣe wá sọ mí di ẹni tí ò lè gbẹ́sẹ̀ ijó mọ́?
Bọ́ọ̀ bá lè gbẹ́sẹ̀ jó, ọ́ sá gbẹ́sẹ̀ ìyàwó. Iyùn náà dá gbẹ́sẹ̀ nìyún náà.
Ìlérí tó ṣe fún mi kọ́ leléyìí o. Àdéhùn tó ṣe fún mi ò padà múṣẹ. Ìfẹ́ tó ṣèlérí fún mi ò padà múṣẹ o. Ìkà ló ṣe fún mi o. Ìkà ló ṣe fún ìlú Adérẹ̀mí. Ìkà ló ṣe fún mi, ìkà ló ṣe fún mi.
Mo bá ṣèkà fúlù kí ló lọ rèé wọ́mọ mi. Mo ò fẹ́ kíyàwó mi jó mọ́, mo ti dáná sásọ, mo ti dáná súnú.
Ah!
Ọ mà ṣe o, ọ mà ṣe o. Ó ṣẹ̀dí ẹnu lé, ó dẹ̀ tùnú. Bó bá ṣe ẹranko inú igbó yóò ti bá yín alẹ́ lọ. Olórí ọmọ àlè ni wọ́n kìíní. Ó bàbá jẹ́ o. Tí kìí ṣe pé ọmọ tàlú yìí, tí kìí sì ṣe pé ọmọ tí ń ṣẹlẹ̀ gan. Kí mo fowó mi rà yìí? Dúró ná, dúró ná, dúró ná. Tó o sì mọ̀ pé obìnrin yìí òòṣà ńlá ni tí gbogbo wa ń bọrí fún, tá a sì bí òòṣà. Wọ́n wá rèé gbé nǹkan òòṣà rẹ̀, ó rèé sún, ó rèé jóná.
Mo jó ná ni bàbá mi, mo jó ná torí pé mo ò fẹ́ mọ́. Ìyàwó mi ni, kì í ṣe ìyàwó òlù. Mo ní n ò fẹ́ kíyàwó mi jó mọ́, àbí ṣé tipátipá ni?
Kóró gbárẹ́nu rẹ̀. Bí ẹ bá ṣe pé mo mọ̀ ọ́ dáadáa, mo mọ̀ ìyá rẹ̀, n ò bá pọ̀ mọ́ olórí ọmọ àlè ni ọ. Wá wá, ẹ̀jẹ̀ tẹ̀tẹ̀ dúró náà, èwo la tó tónu tí ń bọ̀ ọ́ tó yìí? Níwọ̀n tó yẹ kí n ti ní kí wọ́n jù sínú túbú, kí wọ́n pa á sínú àjàalẹ̀. Ṣé nítorí ń bọ̀ ọ́ sọ, ó ṣe ibi tó ṣe sí ni?
Ẹ wo bá mi, kábíyèsí, ẹ ti ń fún gángan mi láfúnjù o. Ẹ ń fún gángan mi láfúnjù. N ó wí ìwìkiwì jáde o. Kí ló dé? Mo ní bí mo ṣe fẹ́ ṣe tèmi nu, n ò fẹ́ kó jó mọ́. Èmi lọ́kọ rẹ̀, ìlú kọ́ ló fẹ́. Bí mo ṣe fẹ́ nu, ẹ fílẹ̀ bẹ́ẹ̀. Àbí kí ló dé?
Ẹ ń sọ̀rọ̀ kí ni lọ́la ẹ ti rí Ṣàngó Olúkòso, ọmọ àlè máa lọ́wọ́ yìí. Ẹ̀dùn náà bí bá kọ́ ọmọ yìí lóògùn kí ni ó ṣẹlẹ̀? Yé yé
Yé yé ah! Yé.
Olólùfẹ́ mi,
Adé orí mi.
pẹ̀lú gbogbo fúlẹ́ńgẹ fúlẹ́ńgẹ rẹ, Ṣé àgọ́ mi náà ni ó padà dédìí rẹ̀ gbẹ̀yìn?
Àrẹ̀mọ, kò kún ṣe pé mi náà ò nífẹ̀ẹ́ yín. Àbí ta ni òwò kó daya ọba? Àmọ́ ẹrù olórí àgbà ló máa ń bà mí. Ẹ ṣá mọ̀ pé jẹ́ pé méjì obìnrin ò dénú. Nǹkan tó fà á nìyẹn.
Ó wàá nílò láti dààmú ara rẹ̀. Ń bẹ̀ mí lọ́kọ. Èmi ni mo lọ́yọ̀ọ́ tí mo tọ̀yọ́ bọ̀ tí mo sì mọ ohun tí wọ́n ń ṣe lọ́yọ̀ọ́. Àṣẹ tí ń bá pa òun ní òmùlẹ̀. Ọba lọ́la ni mí, ọmọ ọba ni mí, ọba sì ni mí. Àṣẹ lọ́ba ń pa, ọba yìí dábàá. Èmi ní ń ṣàlàyé ibi tí olórí àgbà yóò jókòó sí. Èmi ní ń sì sọ fún wọn pé ṣé bó ṣe wù ọ́, mọ̀ jẹ́ kẹ́rù ò bọ́ ọ.
Mo ti gbọ́, mo dẹ̀ ti gbà. Ṣùgbọ́n èyí tó tún dàbí ẹlẹ́ẹ̀kejì ni ti ara kábíyèsí tí ó yá láti bí òṣùpá 3. Èmi ò fẹ́ káwọn aráàlú máa rí yín bí ẹni tí ó káràmásìkí àbí tí ó.
Èmi àti aráàlú lẹ̀, jẹ́ káràlú ó mọ gbèlú, jẹ́ kọ́mọ ọba ó mọ ṣe bí ọba. Bàbá mi ti lògbà tiẹ̀, ó ti bá a débì kan. Ó di dandan kí mi náà ò sáyé tèmi. Nígbà tí ọmọdé ilé kú tí wọ́n ní káwọn àgbà abẹ má jẹun, ẹ dákun, sáwọn àgbà abẹ ni wọ́n lọ́mọ kékeré pa ni. Mo ti gbìyànjú ohun tí mo lè ṣe lórí àárẹ̀ wọn, wọ́n dára rẹ̀ láàmú.
Olówó orí mi.
Wọn bọ̀ kí n fọlẹ̀ tó kọ̀ wò. Ohun tí mò ń kó lé lórí jẹ́ ń rí i.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Olólùfẹ́ mi.
Aya mi tuntun, inú mi dùn láti fẹ́ ọ.
Inú tèmi náà dùn, nífẹ̀ẹ́ rẹ̀.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀ gidi.
Ìwọ ló máa lò mí gbó.
Bẹ́ẹ̀ ni.
Pẹ́pẹ́.
Ẹyẹ ẹjọ́.
Ọbalọ́lá.
Ìwọ ló ń kàn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rí bójú rẹ̀ sì rí ni.
Báwo lójú mi ṣe rí?
Ó wà ń sí ọbí ipò tí ń dàgbà. Bó jẹ́ òfin rẹ̀ lọ́kàn balẹ̀. Látijọ́ àti ní ọmọjòmọ́ ló ti ń ronú. Wo bí bóun bá ń kàn tí mò ń wojú rẹ̀ tójú rẹ̀ ò fani mọ́ra ń lè fọ́ mọ́ra o.
Ẹ má bínú.
Ọ̀ sì wá wọ̀rọ̀ kọ̀sàdá. Tánu.
Èmi ni.
Ó ní. Ó ní olórí.
Ọba lọ́la. Èwo làwọn ń ṣe ń bí?
Níta ní í ṣe bíbá. Ṣó o mọ̀ pé èmi lorún kàn ni? Àbó ò mọ̀ ṣirò? Jọ̀ọ́ bọ́ta kó fún wa láyè, èmi lorún kàn lálẹ́ yìí.
Ẹ̀ẹ́, ìyẹn ni pẹ́yìn náà kúndùn kínní. Gbogbo èyí tẹ̀tẹ̀ tí ń ṣe látọjọ́ yìí náà. Ẹ̀ yé. Ẹ̀ pa.
Rọ́mọkẹ́, irú ọ̀rọ̀ wo nu? Àyè tó jó oníkà mẹ́sàn-án kà á. Sọ́mọ ọ̀ràn létí nǹkan burúkú ni, n ò fẹ́ rú rẹ o. Wọ́n sì bẹ́ẹ̀, ń tà sí rè, ń tà sí rè.
Ẹ wo ọba lọ́la. Ẹ wo ìyẹn kọ́ ló gbé mi wá síbí.
Kí wàá ló gbé ọ wá gangan?
Ara mi ń ṣàfẹ́rí yín.
Jọ̀ọ́ kò yé mi. Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Ṣé o mọ̀ pé mi lorúkọ ni? Bóyá kó bọ́ síta kó fún èmi àti ọba lọ́la láyè.
Ẹni sùúrù, ìwọ náà ń bí yàn yín ló ń sùn látijọ́ yìí. Oní tí ó wàá jàjà wọlé otúndé ọlọ́kàn rẹ̀ ń ṣàfẹ́rí mi, ọ̀ sì wọ́n ṣe sùúrù.
Ẹ wo ọba lọ́la, eré kan wà tí mo fẹ́ ṣe fún yín. Ó dẹ̀ dá mi lójú pé ẹ tí ì ṣerú eré yẹn rí.
Àwọn eré kan tí mo ti ṣe rí, àmọ́ ṣé ká mọ̀ tán ra wa, kò síṣẹ́ tí ń jẹ́ rí sẹ́mi tí mo ti jẹ́ṣẹ́ aláwọ̀ funfun, àmọ́ mo máa ń jẹ́rìí rẹ̀ tó bá ti ní eré tuntun wa. Ẹ̀yẹjọ́.
Kí n bọ́ta, àbí?
Àgbà ní mo gbà. Ẹ̀yẹjọ́, mọ́ bínú, bó bá ti lọ tán ìwọ padà wá lọ́la sọgbọ́n.
Ọba lọ́la, mo fẹ́ kẹ́ rántí o.
Pé?
Pé à kí ń jayé ọba káṣù sára.
Kí ni ìtumọ̀ yín o? Ibi tó ń lọ ti jìnnà jù. Oyè ó fàjà ohun tó wà nílẹ̀ yìí tó jẹ ìwọ mọ̀ bọ̀. Sọ́ọ́rí wọn náà wàhálà rẹ̀ pọ̀. Gbogbo ìgbà lọ́mọ gbére tuntun wá. Sùn sílẹ̀ kọjá sí ohun tá a ṣe.
Ó ń gbóná lára rẹ̀.
Ń gbóná lára rẹ̀. Ń gbóná lára rẹ̀.
Ń gbóná lára rẹ̀ náà ni ó mọ̀ sọ.
Kánẹ̀yẹ ṣì ń jó ni àbáríwòsàn tí mo ti ń ṣe kábíyèsí.
Ó bá sì jẹ́ pé ara kábíyèsí yá ni, ṣé bí kábíyèsí ò bá pàṣẹ fárẹ̀mọ́ ẹ, bó tilẹ̀ jẹ́ pé àrẹ̀mọ gbìyànjú gidi lórí ní tí ń ṣe kábíyèsí, àmọ́ gbogbo wa ló yé wípé ọwọ́ ìyàwó àrẹ̀mọ ni ìwòsàn tí ń ṣe kábíyèsí wà.
Àrẹ̀mọ gbàjọ lọ́wọ́ ẹ̀yẹ torí kí ni ganan? Ó wá ṣe bó ti wùn láàrin ìlú torí àìsàn kábíyèsí. Abẹ́mọ̀ pé ṣètúgbéyàwó ni. Olúwawo.
Ẹ kí ni fẹ̀yìn ṣe ganan?
Mo ń gbóhùn kábíyèsí, mo ń gbóhùn ọkọ mi, mo ń gbóhùn kábíyèsí o.
Kábíyèsí, mo ti ṣetán pẹ̀lú oúnjẹ yín.
Ẹ dákun, kí lẹ ṣe?
Àmàlà tẹ́ sọ pé ẹ fẹ́ náà ni mo sè. Àwọn ọmọdé ti gbé ẹran gbẹ dé, mo ti sè é. Ẹ má bọ̀, ẹ jẹ́ ká lọ jẹun.
Ṣé kí ni? Ah, olórí, èyí tẹ̀sẹ̀ yẹn ti ṣe o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí mi ti pèsè ìrẹsì pẹ̀lú ẹ̀wà àti ẹran ọ̀gbẹ́ lóríṣiríṣi àti ẹran ejò fún kábíyèsí.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Ẹ̀dẹ̀ ń wò mí, kí ló dé? Ká tó wí ká tó fọ̀, ẹ ti fò síwájú. Olórí, ẹ jẹ́ ń lo àsìkò mi o. Ẹ ti lò gbá tiyín, ó dẹ̀ ti ṣá. Ìgbà tèmi lèmi wà yìí, àlò pẹ́pẹ́pẹ́ dẹ̀ ni.
Kábíyèsí, ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí olórí yín sọ?
Olórí àgbà, ìwọ náà gbà fún nígbà kó mọ̀ bá onígbà du ìgbà rẹ̀. Àìgbà fún nígbà ìmọ̀ ń jẹ́ kó lóyàn mọ́gbà ni. Fílẹ̀ ń bò mọ̀ pé òun níyàwó tuntun tí mo ṣẹ̀ fẹ́. Bí n bá ti fẹ́ jẹ oúnjẹ lọ́wọ́ rẹ̀, bí n bá fẹ́ oṣù oúnjẹ fún mi, ń mọ̀ sọ fún ọ sórí ní báyìí.
Kábíyèsí.
Ọmọ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ rèé. Ó yá, níṣó níṣó níṣó.
Kábíyèsí, ẹ wá lọ jẹun.
Ah, olórí, ìwọ lọ rèé rẹjú.
Kábíyèsí.
Ṣé ẹ ṣàkíyèsí ni?
Kí lọ rèé rẹjú?
A ní kò fún nígbà lẹ́ẹ̀kó jẹ́ kó lò gba rẹ̀. Ṣé òye ọ ni? Sẹ́díyẹ òun yé ń lé yín ni?
Ẹ̀yin èmi náà.
Ẹ wo kábíyèsí, ẹ wá lọ jẹun.
Kò burú.
Kí ni ń ṣe ọ́? Ṣé wọn náà rí i pé ojú rẹ yìí kò dàbí ìgbà tó ń jó ẹyẹ jó kọ́ ló wà níwájú mi yìí? Ẹ̀yà ẹyẹ jó rèé.
Kábíyèsí.
Ọ̀yá olórí, mọ́ bínú, àmọ́ wọn náà ó mọ̀ ṣe díẹ̀díẹ̀ o.
Mi ò ṣe nǹkan kan. Wàhálà
Díẹ̀díẹ̀ ló mọ̀ ṣe, ó mọ̀ pé ẹni àná lára ń ta.
Àti wọ́n ti ṣàkóso sùn.
Àdéhùn ìfẹ́ wa kọ́ lèyí, ó ti bà mí nínú jẹ́ o. Ẹni tí a fọkàn tán, ó kọjú ẹni sórùn alẹ́. Ẹni àgbójú ọkùnlé ò jẹ́ ní àgbà o. Ẹni àgbọ́kànlé tó padà dání. Ha! Bí kúlẹ̀ ò pa ní, tòde ò lè pa ní. Ìfẹ́ ló sọ mí di kòròfo. Ah! Kàkà kílẹ̀ kú, ilẹ̀ aṣọ ni o.
Ó mà ṣe o. Ohun tí ayé bá sọ ní dà ló fi ń bò ní.
Ayé ló gẹṣin ní kẹ́sẹ́. Ọwọ́ náà lọ tún sọ wípé ó ń tàpá. Adérẹ̀mí, Adérẹ̀mí, ó sì gba iyì àti ọlá lọ́wọ́ mi. Ó tún lórí láyà òfin bú mi. Ah! Èmi ẹ̀yẹ jọ́. Ni mo wá di ẹni tí ò wúlò mọ́ lọ́dọ̀ tiẹ̀. Ó dà ọ́. Tí ìlà ò bá ṣe gbé, a sì máa gbé lálàá.
Àdéhùn ìfẹ́ wa kọ́ lèyí, ó ti bà mí nínú jẹ́ o. Ẹni tí a fọkàn tán, ó kọjú ẹni sórùn alẹ́. Ẹni àgbọ́jọ́ kúnlẹ̀ ò jẹ́ ní àgbà o. Ẹni àgbọ́kànlé tó padà dání. Ha! Bí kúlẹ̀